Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gist tá gbọ́ lẹ́ni òní wípé àǹtí wa M àti àwọn aráàlú wọn láti Ìgbìrà, wọ́n wá sí ààfin kábíyèsí o. Wọ́n ní wọ́n wá bá kábíyèsí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àǹtí wa, wípé àwọn ṣẹ̀ṣẹ̀ gba gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí ni. Wípé lórí ọ̀rọ̀ àǹtí wa, wípé àwọn tí wọ́n gba àǹtí wa nímọ̀ràn, òun ni wọ́n ṣì wọ́n nímọ̀ràn. Wípé ṣùgbọ́n ìgbà táwọn dẹ̀ tí wá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn wá pẹ̀lú peace ni o. Pé kí kábíyèsí kí wọ́n fọwọ́ wọ́nú. Wípé àwọn mọ̀ pé ọba ní kábíyèsí o, wọ́n lè fẹ́ oríṣiríṣi obìnrin tó bá wù wọ́n sínú palace. Wípé ṣùgbọ́n wípé kí àǹtí wa kúrò nínú palace yẹn, wípé kí kábíyèsí wo nǹkan tí wọ́n lè ṣe sí ẹ̀yin ará ilé. Wọ́n ní nǹkan tí wọ́n bá wá sínú palace nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀yin olólùfẹ́ mi ná.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, ó yà wá lẹ́nu nígbà tán ní àwọn Ìgbìrà family wọ́n wá rí kábíyèsí lórí ọ̀rọ̀ àǹtí wa M. Ṣé àwọn Ìgbìrà family, ṣé wọ́n fẹ́ ní àwọn ò tí ì gbọ́ gbogbo atrocity èyí tí àǹtí wa ti commit nínú palace yẹn? Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ wí? Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní àwọn mọ̀ pé inú tó ń bí àǹtí wa M òun ló fà á. Wípé ṣùgbọ́n àwọn ti bá àǹtí wa M sọ̀rọ̀ kí wọ́n fa Queen Naomi, káwọn méjèèjì jọ fara wọn mọ́ra gẹ́gẹ́ bí ìyálé àti ìyàwó. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára. Wọ́n ní kábíyèsí entertain wọn dáadáa. Wọ́n nígbà tó dé entertain wọn tán, kábíyèsí dismiss wọn, wọ́n ní kán máa lọ. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn. Tán ní àwọn ẹbí àǹtí wa M wọ́n wá sí inú palace kábíyèsí, wọ́n wá bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé àǹtí wa ò lè wọ inú palace. Wọ́n ní tí àǹtí wa bá ti wọ inú palace báyìí, wọ́n ní ara máa ń gbẹ wọn ni o. Wọ́n ní ara máa ń gbẹ wọn ni o. Wọ́n ní àǹtí wa ò lè wọ inú palace o. Wọ́n ṣáà fẹ́ kí àǹtí wa kan wà nínú palace yẹn ni. Pẹ̀lú bí kábíyèsí ṣe pàṣẹ pé àwọn ò fẹ́ kí olórí kankan kó wà nínú palace. Àwọn family àǹtí wa yìí, wọ́n ṣáà fẹ́ kí àǹtí wa wà nínú palace tipátipá ni. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára. Nǹkan tí ó ń ṣẹlẹ̀ tí ara fi ń wọ́n àǹtí wa kò yé wa rárá. Torí bí a ṣe gbọ́, wọ́n ní tí wọ́n bá ti wọ inú palace báyìí, wọ́n ní lára yúnyún yẹn máa bẹ̀rẹ̀. Wọ́n ní tí wọ́n bá ti lọ ìta, wọ́n ní ara yúnyún ò dẹ̀ ní bẹ̀rẹ̀. Bá dẹ̀ ṣe gbọ́, wọ́n náà wà ní Ilé Ifẹ̀. Tó bá wà nínú olórí house tí kábíyèsí rà fún wọn, wọn ò ní yúnra o. Ṣùgbọ́n tó bá ti gbé ẹsẹ̀ wọ inú palace báyìí, ara yúnyún á bẹ̀rẹ̀ ni. Ẹ rí pé àwọn òrìṣà Inú palace ló ń bínú sáǹtì wa, ẹ̀yin èèyàn lé. Àbí ta la fẹ́ ló ń bínú sáǹtì wa? Gbogbo nǹkan tí èèyàn bá ṣe sílẹ̀ láyé, àkọsílẹ̀ ni. Àkọsílẹ̀ ni. Ṣé àǹtí wa ti lè rò pé ṣé àwọn lè ṣẹ̀ débi tó jẹ́ pé tí àwọn bá fẹ́ wọ inú palace kábíyèsí, ara máa yún wọn ni? Torí ńgbà tí wọ́n ń sọ fún kábíyèsí tó ń bá kábíyèsí fa wàhálà, wípé ẹ ṣebí ìyàwó kábíyèsí làwọn, kí ló dé tí kábíyèsí máa ní káwọn máa wọ inú palace? Ṣebí kábíyèsí fẹ́ àwọn, wọ́n dáná àwọn, wọ́n fà wọ́n ní ṣùlọ́kà ni. Wọ́n ní kábíyèsí ò gbìn, kábíyèsí ò sọ̀rọ̀. Okay, ní ìsìn tára wọn á yún àǹtí wa, ṣé àǹtí wa lè kẹ́rù wá sínú palace? Ṣọ́ lè kẹ́rù wọn tipátipá àbí kọ́ láwọn fẹ́ sunú palace? Ẹ mọ̀ pé ara yúnyún kò ń ṣe nǹkan tó easy. Bí ara bá ń yúnyàn, gbogbo ara ló máa máa nìyàn. Gbogbo ara. Mo rántí ìgbà kan tí mo lo chloroquine. Mi ò mọ̀ pé kò yẹ kí n lo chloroquine o. Mo kàn lò ó ni nítorí ibà. Ara yún, ara yún. Á ń bèlè tè sí mi lára. Ká tó wá ní pé kì í ṣe pé ẹ lo òògùn rárá, ara kò bẹ̀rẹ̀ sí í já yín jẹ. Wọ́n ní ìgbà tí àǹtí wa wọ inú palace ẹ tí ara yúnyún ìbẹ̀rẹ̀, wọ́n ní àti gèlè àti slippers, wọ́n ní gbogbo ẹ̀ fọ́nká ni. Ẹ mọ̀ pé ara yúnyún ò ń ṣe, ẹ̀yin náà, ṣé ẹ mọ nǹkan tó ń jẹ́ yèrèpè, ẹ̀yin èèyàn lé? Ẹ̀yin imagine kan sọ yèrèpè sí èèyàn nínú aṣọ. Ẹ mọ bí ara ṣe máa ń já èèyàn jẹ. Tí wèrèpè bá wà lára èèyàn, wọ́n ní bára ṣe ń já àǹtí wa jẹ nìyẹn. Ẹ mọ̀ pé bí ìgbà tó jẹ́ pé Olúwa máa fẹ́ já rẹ̀ sí ìhòhò ni. Ah, kì í ṣe nǹkan kékeré ló ń já wọn lára jẹ o. Bí a ṣe gbọ́ allegedly ni o. So gist tá a gbọ́ ní ẹ̀yin ará ilé. Ta ní ká mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín lórí channel mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fi channel yìí sílẹ̀. Àtẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ subscribe, àtẹ̀yin tí ẹ ti subscribe, gbogbo yín ni mo gbé ọpẹ́ fún. Ọlọ́run Elédùà bá mi bù sí àpò yín o. Àpò yín ò ní gbẹ o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní tán láíláí. À ń ṣe advertisement fún Connection Center Store. Ẹ bá wọn ra bàtà. Wọ́n ń ta slippers, palm, wọ́n ń ta shoe, wọ́n ń ta sandal, wọ́n ń ta fashion bags, wọ́n ń ta jewelry, 18 karat gold, 14 karat gold. Kò sí nǹkan tí ẹ fẹ́ lónírúurú tí Collection Center Store tí wọ́n ò ní. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Bàtà wọn size ẹ̀ bẹ̀rẹ̀ láti 8 to 14. Ẹ̀yin tẹ́ lẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí wọn. Ẹ lè wọ bàtà wọn sí agbádá, bùbá àti ṣòkòtò, native, gbogbo aṣọ tí ọkùnrin ń wọ̀ lẹ lè wọ bàtà wọn sí. Ẹ̀yin èèyàn lé, àwọn fashion bags tí àwọn obìnrin ń gbé oríṣiríṣi ni wọ́n ní. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Bẹ́ẹ̀ ni à ń advertise fún Royal Beauty Good and Store. Royal Beauty ń kí yín o. Royal Beauty ń kí yín o. Ó ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Ó ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Àwọn fìlà aláràǹbarà ní Royal Beauty máa tún gbé dé. Àwọn fìlà tí ẹ lè dé sí ìró àti bùbá, èyí tí ẹ lè dé sí kaftan, èyí tí ẹ lè dé sí skirt and blouse, agbádá, gbogbo ẹ̀ ni wọ́n ní. Ẹ ní láti máa stress ara yín láti wé gèlè. Ẹ mọ̀ pé ńgbà mí tí èèyàn bá ń wé gèlè gan, wọ́n máa ń dùn yàn. Ẹ̀yin èèyàn lé, ẹ kàn sí royalbeautygoodandstore@gmail.com. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o fún àdúrótì yín ní orí channel yìí. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.